I was invited by police Zone 11 ní Òṣogbo, and gẹ́gẹ́ bí ọmọlúàbí, mo jẹ́ ìpè wọn. Àwọn ló jẹ́ kí n mọ̀ wípé wọ́n ti arrest Awikonko.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Èmi dẹ̀ máa ń sọ kinní kan, ẹni ìgbésẹ̀ tẹ́dá bá máa gbé láyé, think of two things: the negative result or the positive result. Nítorí o bá dẹ̀ mọ̀ pé ò ní lè defend, nítorí o bá mọ̀ pé ò ní lè dúró tán fún mi, ṣe máa ń rọ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó máa ń sọ̀rọ̀, wípé kí wọ́n máa sọ̀rọ̀ nípa ẹ̀. Defaming, ìbanilórúkọjẹ́ nínú òfin kò yàtọ̀ sí murder case nínú òfin. Wọ́n bá lá ń defame èèyàn or when you are bullying someone, òfin kan náà ní pẹ̀lú murder case. Òfin kan náà ó ní pẹ̀lú murder case. You can insult as much as you can. Níta fẹ́ sọ lásọ. Nígbà táwọn Awikonko bọ́ta tó ṣe program, tó ní mo pe òun, tó ní mo pe àwọn, sorry, don't let me disrespect him, wípé mo pe àwọn láti sọ wípé olóyè Sunday Igboho ń lépa ẹ̀mí wa. Mo wá wò ó pé èé ṣe, kí là á ṣe wí eléyìí sí, because I know that is kò sí nǹkan míì tá a lè pè é, the tarnishing of someone's image ó ń lọ̀rọ̀ yẹn, and kò dẹ̀ sí ọ̀nà tírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò síbi tí ò lè gbé ni dé. The only thing I could do then was just to come out and debunk it, wípé rárá o, èmi ò sọ pé lépa ẹ̀mí yín o. Èyí tí mo sọ ni wípé ọlọ́pàá fẹ́ arrest yín, wípé ọlọ́pàá wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ arrest yín, àmọ́ torí wípé wọn ò rí yín track, wọ́n lè rí pé àjọ máa ń wà ní àjọ máa ń sọ̀rọ̀ náà ṣe ń fi yín fi èmi track yín. So therefore, mo rọ̀ yín gbà, mo rọ̀ Awíkonko ńgbà náà pé ẹ ṣe gbogbo ètò tó tọ́ àtèyí tó yẹ láti wá àtúnṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ lọ rèé dẹ́kun mímọ́ sọ̀rọ̀ àlùfànṣá sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ọlọ́run ó jẹ́lẹ́rìí mi àti bàbá mi Alájọ Rájí Kazeem Àṣekúnlówó ẹ̀mí àtòrí ní ọjọ́ tí mò ń sọ ìpè ọlọ́pàá fẹ́ mú mi yẹn, ó jẹ́ ọjọ́ ọdún ìtúnu àwẹ̀. Mo dẹ̀ pè wọ́n lórí fóònù, mo ṣàlàyé bẹ̀ fún wọn lẹ́gbẹ̀ẹ́ Alájì Àṣekún. So ibi tó lọ pé wọ́n fẹ́ pa mí, Omíyalé ló sọ pé wọ́n fẹ́ pa mí tó ti gbé jáde ni ló yà mí lẹ́nu. And when I was invited by the police today, mo ní láti wí tẹnu mi jẹ́jẹ́, mò ń lọ, kì í jẹ̀bi ẹjọ́ o. Àmọ́ táwọn bá lọ jẹ́jẹ́, tá bá ilé gbé ẹ̀kọ́ bábu ayà àbí wọ́n bá gbé ẹ̀kọ́ gi, èèyàn ó jẹ̀yà rẹ̀ o. I've never in my life for a second insult Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, and I will never do that títí títí tí bí láyè fọ́n fèrè tí fi wọlé Ọlọ́run, because I keep saying it pé àkàbà téèyàn bá bá gun òkè, èèyàn ò kì í ṣe kí ni èèyàn égbè má fojú olóore gúnde. No matter the circumstance you find yourself, no matter what happens to you, gbà pé kádàrá tiẹ̀ bó ṣe kọ́ nìyẹn. Má wàá attach problem tiẹ̀, má gbé sórí ẹlòmíì, má gbé ìṣòro tiẹ̀, má gbé blame ẹ̀ sórí ẹlòmíì. Whatever I face in this journey should be my own problem, shouldn't be another person's problem. Mi ń gbọ́ lọ fi kùdìẹ̀ kùdìẹ̀ tèmi kí n fi gbélé orí olóyè Sunday Igboho. Ó dẹ̀ gbọ́dọ̀ pa irọ́ tí ò ṣẹlẹ̀, and that is what I've been guiding against. Nígbà tọ́rọ̀ yẹn ń yẹgbẹ́ kan tó kálukú sọ̀rọ̀, I've been trying to guide against it pé ah, mi ò lè parọ́ mọ̀yàn, torí pé ń déwájú ń dẹjọ́, ó ń dẹ́yìn ó ń daṣọ, nítorí máa wí lé ẹ̀yìn èèyàn tó jẹ́ pé àti defend ẹ̀ tó máa ṣòro fún ẹ, it's better you don't do it. Mo dẹ̀ gbìyànjú láti bá Awíkonko sọ̀rọ̀ ńgbà yẹn, but orí tí ó jẹ̀ kó wàhálà ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ ìlú èbó yọ padà wálé wá jẹ́. Orí tí ó jẹ ìkó bẹ́ẹ̀ gbére ìlú òyìnbó á padà wá jẹ̀kó yẹn. That was the reason why I was included in the petition. That was the reason why I was Included in the petition nígbà tó ti dárúkọ mi already pé mi ni mo sọ pé wọ́n fẹ́ pa wá. So there was nothing I could do. Nígbà táwọn ọlọ́pàá pè mí, mo ní láti lọ ṣe kíni, mo ní láti lọ jẹ́ wọn láti ṣàlàyé. So I was not arrested. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adisa Adéyẹmọ wípé ẹ kú àgbàálẹ̀ mi o. Mo dúpẹ́, ọpẹ́ olóore àdáàdá tán ni. And I keep saying it and I will keep saying it till tomorrow. Gbogbo èébú, gbogbo èpè yòówù kẹ́gbọ́dì sì tún continue, èmi sì ń gbàmọ́ra. Èmi mọ́ tẹ̀ náà ẹ̀, èmi mọ́ wá, mo sì ti rí, màá máa gbàmọ́ra náà ni. No matter what, màá máa gbàmọ́ra náà ní títí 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 tí tínú gbogbo ọmọ Yorùbá tá a fi yọ, tínú gbogbo ọmọ Yorùbá fi yọ pátápátá lórí ọ̀rọ̀ yìí wípé a kì í rìn kórí ó mọ́mì, a dẹ̀ lè dín ẹyin láì fọ́ ẹyin. Kò possible, kò possible ká dín ẹyin láì fọ́ ẹyin. Nǹkan kan ní ṣokùnfà nǹkan kan. Gbogbo ìrìn àjò tẹ́dá ọba rìn láyé, sábàbí ni. Sábàbí táwa máa tọrọ ni pé kọ́lọ́ mọ́ fi wá, kọ́lọ́ mọ́ jà ṣe kòǹgẹ́ sábàbí aburú. Àdánwò tó dẹ̀ máa dé bẹ́ẹ̀dá tó ní padà lè borí ẹ̀, kọ́lọ́ mọ́ jò dé bá wa. Àdánwò tó máa dé bá ẹ̀dá tó ní lè borí ẹ̀, àbí tí wọ́n dífádífá, tí wọ́n ṣètùtù, tí wọ́n lọ́dọ̀ pásítọ̀, lọ́dọ̀ àfáà, tí wọ́n wá sọ fún ẹ pé kò gbé tutù, kọ́lọ́ mọ́ jẹ́ ká rí. The trying period is over. Mo ti lọ Ọ̀yọ́, mo ti tọ̀yọ́ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo Yorùbá Nation agitators pátá látòkè délẹ̀. I keep saying it, anybody tó bá bú mi gbogbo time yẹn, mo kà kún ìjà ìfẹ́, mo kà kún ìbínú ìfẹ́ wípé ẹ bínú sí mi lórí pé a nífẹ̀ẹ́ náà. Ẹni tí ó bá téèyàn bá ṣẹ̀ tó bá sọ jáde, ó nífẹ̀ẹ́ èèyàn ni. Ẹni tí èèyàn bá ṣẹ̀ tó bá dákẹ́ tí ò sọ̀rọ̀, wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní adákẹ́ mọ́ fọhùn, àmọ́ tó lè ṣe o. Tó gbẹ̀yìn tẹ́ bú mi, tẹ́ gbé mi ṣépè, tẹ́ ṣe everything, mo dúpẹ́ lọ́wọ́ yín. You only call me to realize where I've made mistakes, and I try as much as possible now to make amendments. Ẹ jọ̀ọ́, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó olóyè Sunday Igboho, ẹ bá ń dú ọpẹ́ ńlá lọ́wọ́ Mrs. Adérọ́pò, ìyá Ayọ̀mídé, ẹ bá ń dúpẹ́ náà lọ́wọ́ Mrs. Tóyọ̀sí, ìyá Dámì. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Wisdom Àkànbí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Lágbára lọ́wọ́ Ọlọ́run, nǹkan rere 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 la máa bára wa ṣe. I intentionally didn't inform anybody I was going to Zone 11 today. I went there for statement, ṣe gbogbo tó yẹ kí n ṣe. Nítòótọ́ tòótọ́, yẹ kẹ́ ẹ mọ̀ pé since I was included in the petition, kò yẹ kí n kọ statement kí n ṣì wálé. I'm supposed to be detained. Àmọ́ torí ìfẹ́ tó lóye Sunday Igboho ní sí mi gẹ́gẹ́ bí ọmọ, he refused. I didn't allow me to be detained. Kí ni mi wá ní dúpẹ́ fún? Ní ìyá mi, ní bàbá mọ́. Tọ́ba tó wá detain mi, ìyàwó mi tó máa sáré kiri lórí pé mo fẹ́ jìyà àṣìṣe èèyàn kan, lórí pé mo fẹ́ jìyà àìlèkóra ẹni níjàánu èèyàn kan. Ọlọ́mọdé àjẹyàwó yà. Àmọ́ bẹ́ẹ̀ yóò bá sọ́ra, èèyàn á máa jẹ̀yà oníyà. Kọ́lọ́mọdé àjẹyà oníyà bíi ti wulẹ̀ ọmọ. Mo dúpẹ́ o, mo dẹ̀ mọ́ lóore. Ìgbà tí mo gbọ́ ta ń gbà yẹn láti debunk tí aláyé yẹn sọ pé wọ́n fẹ́ mọ̀, some people were like, ah, kíní kan, ẹgbẹ́ kan, ó kan, so many different names. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí, ah, ó ti náwó tán ni, ìyá ti ń jẹ igbá kan, àwo kan. Well, if you say so, so be it. Ó dalẹ̀ ní, ó ṣe gbá kan ni, if you say so. Àní mo gbàṣẹ́, ẹ sá má bínú.
Ìdẹ̀yẹ mẹ́ta pé bàbá wa ti ń bẹ, àní ẹ máa rántí àdúrà bàbá wa ti ń bẹ lọ́run. Nínú Al-Qur'an gan, Ọlọ́run ní ọba aláforíjì lèmi Ọlọ́run. Ẹ̀dá tó bá ti wá ṣẹ̀, tó bá ti tọrọ dáríjì, ó ní èmi Ọlọ́run ó dáríjì, ń tó wá kẹjú bó ti lérò lọ. Bákan náà, Bíbélì ní ká tọrọ, ká wá ìdáríjì lọ́dọ̀ bàbá. I've done that. I'm highly sorry. I tendered my unreserved apology sí gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo mọ̀ pé kò possible kí 100% kan dáríjì mi, kò possible. A sì máa máa ráwọn tó sì máa máa bú mi, tó máa máa ṣépè, but mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Ẹ sì tún pè mí ni pé you still have to do more. Apology ẹ̀yẹn ni ò tí ì tó, and I will still continue doing it. Olóyè Sunday Igboho ṣẹ̀mí o. I have nothing against him. He's my father. He's my leader. We've been together for long and he will continue to be my father. Gbogbo ọmọ wọn lọ́mọ mi, gbogbo ọmọ wọn làbúrò mi. Torí náà nǹkan, I have nothing with Awikonko. We have nothing in common. I have nothing to fracas. Mi ò ṣe fracas rí láyé mi. Mi ò ṣe rí. I will never do it. Èmi ò sì ti ń dúró ń dúró pé kọ́mọlàkejì ó ṣubú by fire by force. No. Ìgbà tá a dé zone 11 la rí pé case pọ̀ lẹ̀. Malam Yusufu Adépọ̀jù Akadif àná kọ̀. Ìfẹ́ ló dùn àpapọ̀ Yorùbá náà kọ̀. Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé? Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé? Àwa rí i pé definitely the cases against Awikonko is up to four or five. Kì í ṣe case olóyè Sunday Igboho nìkan iná ń bá Awikonko fa sùúrùtù. Àmọ́ tọ́ka èmi ni láti wẹra mi mọ́ kó nu ọ̀ràn, which I've done. I've done that. Mo ti wẹra mi mọ́. Dáìsí sí pàmò sọ fún mi pé tó o bá fẹ́ bú lágbájá, tó o fẹ́ bá lágbájá fa làkà ṣègbèlè làkà dí, máa rántí o máa ń tọ́ sọ o. Defamation of character. Lálọ́ mi bá bú mi ńgbà míì, kò sí wàhálà, wọ́n fẹ́ràn mi náà lè bú mi. Arabu àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ kéèyàn ó ló ṣẹlẹ̀. If the person should take it up against ẹni tó sọ̀rọ̀ yẹn, ó máa ń le o. Kí ló dé? Èèyàn ti gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Kùránì gan ní ká kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. A máa kẹ́kọ̀ọ́ sí ni, a lè gbọ́n tán. Kò possible ká gbọ́n tán. A máa kẹ́kọ̀ọ́ sí ni. Ẹ̀dá tó sì gọ̀, tó mọ̀ pé òun gọ̀ pé làákàyè wọn ò pé tó, tí wọ́n bá wá sọ fún alágbájá, ẹ máa gbọ́, yóò sọ dìjà o. Wàláì, ó máa sọ dìjà. It's better kéèyàn máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Àìfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ìní a máa jẹ́ yóò jìn sí kòtò léyìí tó ṣẹlẹ̀ sáré kòkó lọ́wọ́lọ́wọ́ báyìí. I advise him as a brother. Ní nǹkan kan against olóyè, olóyè ò lè lépa ẹ̀mí mi láéláé. Ilé rẹ̀ ní ẹ̀gbẹ́ ilé ẹ̀ mọ́ wà, ilé ẹ̀ mò ń gbé. Is my father. Kí ni wá ní? Every day I will pass through his house. Wọ́n máa fẹ́ pa mí, kí ló máa ní mo ṣe? But because you defame him and they were unable to reach you then, that was the reason why I got involved and I've cleared myself. So gbẹ̀yìn ọmọ Yorùbá, mo ṣí fìlà fún yín, ẹ má bínú o.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.